Ti gbàgbé ọjọ́ ìkẹyìn. Iṣẹ́.
Hallelujah. You should understand the doctrine of time. It's the major thing you lose when anybody is said to be indisciplined. What I'm taught to teach today is church discipline. Am I correct? Indiscipline is the measure of misuse of time. Whoever you may be in life, a rogue, a normal person, a wise man, a foolish man, a fool of fools, whatever cadre you belong, God gave you a gift that is so unique, and that is time. If you are in discipline with time, you can never achieve anything in life. The man who spoke here, the pastor, Pastor something, am I correct? Was giving you something in the nick of time. And I should believe there should be a projection into time. And yet we look at time as something not too valuable. Ẹ jọ̀ọ́ lórúkọ náà, I, not for anything, I tell everybody, if you invite me to a program, I say, it's 10:10. If you say yes, I'll come. I have done it for a church, a parish. They invited me, they said 10 in the night. I said, I don't like vigils because when you do vigils, at the end of the vigil, you learn nothing. People are sleeping, people are hanging around, people are. That's because they don't know the usage of time. They gave me 10. I got there by 11 o'clock, they are still saying, "Oh." I said, I have 15 minutes in this place. I don't care what I have, I am going. And at the end of 15 minutes, I left the parish. And they called me and said, I'm not interested. Giving you the word does not make the thing. The time. If in the nick of time, some people lose a lot of things that they have gained because of the usage of time. Let's be concise. And youths là ń sọ̀rọ̀ yẹn. Let's be concise. Ọlọ́run bá ń sìn Olúwa àwọn ọmọ ogun. Abẹ́ẹ̀kọ́ ni, tí wọ́n ṣe ń forí balẹ̀ fún yẹn. Holy, holy, holy to the Lord. Is it the God of hosts? Tẹ́ bá ka lẹ́tà sójà àbí any military, soldier, air force and anything, wọ́n sọ fún ẹ pé the program will start at 13:00 hour, not a second ahead, above. 13:00 hour they begin. Wọ́n sọ fún ẹ pé fẹ́ẹ́ 2 hour program ni, 2 hour program kò ní ilé. That's why we are who we are in this church. The discipline is not yet there. Two things call for discipline. Mo ibi tí mo gbà wọlé yẹn ó ti gbé mi jù. Torí pé bàbá tètè máa check ara wa, we will lose what we have gained. Ẹ jọ̀ọ́ lórúkọ náà. I should have been somewhere by 1. Akíọdé Parish precisely. Ìgbà tí mo ti béèrè wọ́n ní 10 minutes. Environment wọ́n ní 10. Okay, no problem. I did my birthday on an environmental day. And I told them at Makoko, 10 service starts. I got to Makoko 5 minutes past 10. That's how I don't play with time. Ó yẹ ká kọ́ra wa, ká.
Bẹ̀rẹ̀ sí ṣe Olúwa pẹ̀lú wa. Greetings to our fathers in the Lord. Àwọn tí, you see, when God gives you a people who could understand, the man who spoke here, Pastor Samson, talked about the vision. Àwọn tó jókòó yìí ní rò pé wọ́n understand vision. In fact, they gave you vision. I am sure the use of this place. They gave you vision to run ahead, to run towards the vision. And I thank God you were able to buy into the vision and run with the vision. I get it. Pastor Samson said, if you don't catch the vision, you are useless in the area. Ẹni tí ò catch vision Ọ̀ṣọ́fà ń sẹ̀lẹ̀, ó lè dá vision tiẹ̀ sílẹ̀. You waste your time. You will say you are rebranding Sẹ̀lẹ̀. You waste your time. Papa, in his words, let me quote. Ó ní ẹ kọ́jọ, ẹ forúkọ tó wù yín sí àmì débẹ̀. Ṣùgbọ́n tẹ bá pè ní Celestial, a ó kọ̀ fún yín. Òun kọ́ ló sọ̀rọ̀ ara ẹ̀. Àwọn kan ló ń kọ̀ nípa Sẹ̀lẹ̀ lókè ọ̀run. We will not take it easy. You must buy into the vision. Mo gbàdúrà fún yín, daddies. Ẹ̀mí nípa ìfẹ́ Ọlọ́run tẹ́ máa fi dúró ṣe iṣẹ́ ìran tẹ́ fílẹ̀ fáwọn èèyàn, Olúwa fi fún yín. Lójú ẹ̀mí yín, wọn ò ní sọ̀sọ̀. Ìran tí wọ́n wá tẹ̀lé, this vision they have chosen to catch and run with, in whatsoever capacity, they will not be late in the vision. Hallelujah. I greet the whole congregation in the house, especially my big brother seated there. Hallelujah. Lágbàdo, this man brought me to the local parish. Yes, mi ò mọ ọ̀rọ̀ pa. Tí bá ti dé ọ̀dọ̀ wọn, ọ̀nà wọn máa ń tì mí lójú lẹ́kọ̀ọ̀kan. Wọ́n ní, "I began ministry from this man." Máa ń bí, why you doing this? I began, nígbà tí mo sọ pé mo ń ṣe 30 years in the journey. I was like, how old was he? He can tell you about it. Because mo ti kéré jù when Papa spoke with me. Ó gbà kò kàn mí, but those who can tell you we knew when he began, they are still alive. But he brought me to this place. Ẹ̀wọ̀n náà àtúwájọ pa ẹ̀kọ́ àjọ fún Jésù. Hallelujah. This is the principle of the methodology of God. What the principle of life says, what goes round, it come back. Ó máa tó padà wá. Ibi kan láti jọ bẹ̀rẹ̀. Ìjọ ìdí mi somewhere. A tún ti jọ rìn ooo. A tún fi pàdé ńbẹ̀. Doing the same thing that yọ mọ̀ ọ́ ṣe. I pray in the journey you will not fail. God will promote you in Jesus' name. I want to greet everyone in the house because it's a laudable program. Wọ́n Olúwa out of time nìkan ni màá fi blame you. I will not condone people not making use of good timing. Time is so important and of essence. Ẹ jọ̀ọ́, lórúkọ náà, Olúwa pẹ̀lú wa. Church discipline. Let me make some salient points before I come into Celestial Church. When you say church, points by definition, when you say church, you are talking about the body of Christ. The church, the body of Christ. When you say discipline, discipline is a form given to man from the self mentality to the stretch mentality. Hello? The form given to man from self mentality unto stretch mentality. What do I mean? Every army or every soldier, sorry, is a civilian. Every soldier began as a civilian. Who think like you think, who reason like you reason, who talk like you talk, who divulges information like you would do normally. But when they went through the stretch mentality, there was a change. They became another person. Who will see his own blood brother go through terrible time and ignore and be as at peace at the maximum level as you could not tell. Sójà tó rí báyìí ní títì tó sọ fún lọ ẹ̀ lánàá, ó lè jẹ́ brọ́dà ẹ̀kọ́ tó tutù. Kò sí nǹkan tí ò lè fi ṣeré, kò sí nǹkan tí ò lè sọ nígbà tó jẹ́ civilian. Ìyẹn náà ṣe máa sọ pé bloody ìyẹn kí self mentality lẹ́yìn ní ẹ ṣé yẹ kó ṣe bẹ́ẹ̀ ni, ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ni. Sójà not two things, what only two things entails discipline: time and voice by order. Nǹkan tó bá ti kọ voice, bracket kò kọ order. Sójà ò láìkì ìwé púpọ̀, ohun ni wọ́n fi ń ṣiṣẹ́. You are going this way, somebody, a superior officer say, "Hey, go that way." Wọ́n ní obey the last. Ó ti fi ìwé yẹn lẹ̀ bí Ọlọ́run ṣe bí Celestial Church of Christ. Ẹ tó wọ́n máa ṣe oríire ń sẹ̀lẹ̀ will follow the voice by order, not the word. Ẹ jẹ́ sọ méjì fún yín, the letter and the voice carries the same thing, the word. Letter ló sọ pé leave this place to that place by the word. Letter. O tó ẹgbẹ́ tí mi sọ́jọ́ fún mi. Ẹgbẹ́ sókè. Ẹ yọ kí lẹ rí. Ẹ o tó ń pa yín. Báìbù ni, ṣùgbọ́n lẹ́tà ni. Wọ́n kọ́ lẹ̀ lẹ́ńkà. Ẹ jẹ́ kí èèyàn 10 kà, wọ́n sọ ìtumọ̀ 10. Am I talking? You want to talk about discipline? Ibi tí sẹ̀lẹ̀ ti yàtọ̀ ni mo sọ yìí. What makes true specifications is the voice. And that is why Sẹ̀lẹ̀ was built on the order. Olúwa wí là ń tẹ̀lé, ẹ̀mí ló ń darí. There is always a voice. Nígbà tó ń bímọ tó ń ṣe fún wọn, wọ́n ní yóò sì ṣe bí wọ́n bá farabalẹ̀ gbọ́. Ṣé òun ni? Ṣé òun ni? Kì í ṣe ọ̀rọ̀. Ṣé òun ni? Oh my God. Ohùn. Gbogbo ọ̀rọ̀ ló ní ohùn o. Torí pé ohùn ohun tó ń gbé jáde ní kí ni? Ọ̀rọ̀. Bọ́lá kan sì sọ pé lẹ́tà ń pa ẹ̀. Lẹ́tà là ń jà sí lẹ́nu, kò sẹ́ni tó jà sọ́wọ́. You know why? Everybody decided to shun and ignore the voice. We ignored the order. Now, indiscipline for pervades the church. The voice. Nígbà tí Samuel máa yọ sọ̀rọ̀. First Samuel chapter 15 verse 1. Ó sọ fún pé, now listen to the voice of the word of God. Ta ló ní báwo bẹ̀rẹ̀ fún wa mi ká Psalm 103 ta máa ń kà ṣeréṣeré ní àìsùn parí oṣù. Psalm 103 Mo ní verse 20 ni mo ní. 103 verse 20. Ta ló ní? Ẹ fi ìbùkún fún Olúwa.
Ẹ̀yin áńgẹ́lì rẹ̀.
Ẹ̀yin áńgẹ́lì rẹ̀.
Tí ó pọ̀ ní ipá.
Tí ó pọ̀ ní ipá.
Tí í ṣe òfin rẹ̀.
Tí í ṣe òfin rẹ̀.
Tí í fi etí sí ohùn ọ̀rọ̀ rẹ̀.
Tí í fi etí sí ohùn
ọ̀rọ̀ rẹ̀.
That's why the angels are disciplined. Anything you call discipline goes with two things I told you: time and the voice. Two things to form soldier ni. Two principles tí tó sójà lò nìyẹn. Pé wàá rí pé àwọn sójà, they always like. When you are supposed to leave the guard at 6:05, 18:05:05, ó ní wà ń bẹ̀ ní 18:05:06. Wọ́n kì í kọ 6:05 kìíní kan. Wọ́n ní 18, wọ́n ka 24 hours sí 18:05:05 hour. Wọ́n wá fi 5 seconds yẹn, tó bá di 6 seconds and you are there, you are by the military term, you are a dissident. Ó ṣe ó yẹ fún kù ó plan kankan. Bẹ́ẹ̀ ló ṣe ń yọ wá lẹ́nu. We don't understand the principles of discipline. Mo ti ṣàlàyé church, mo ti ṣàlàyé discipline. Mo dẹ̀ ti gbé ẹgbẹ́ òkú kó lè mọ̀ pé ẹnikẹ́ni tó bá ti fi ohùn ṣeré nínú ọ̀rọ̀ ẹ̀gbọ́n ìwà Yorùbá wà tó fẹ́ túmọ̀ ohùn, wọ́n pa wọ́n sọ pé pẹ̀lẹ́ ló bí ó lákọ ẹ̀yìn ọ̀wọ̀ kóhùn ló ń jẹ́ bẹ́ẹ̀. Pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́, ṣé kò ṣe pẹ̀lẹ́? Ẹ̀ àwọn méjèèjì náà ló sọ pẹ̀lẹ́. Ohùn ní, ṣùgbọ́n tó bá ní "I'm sorry" tó text ẹ̀ sí WhatsApp àbí message, ó mọ̀ bóyá ó ní wíṣẹ́ "I'm sorry" ni. Ó mọ̀ bóyá by force by fire ni "I'm sorry." Ó kọ̀ ní "I'm sorry." No, he was very sorry when he saw my message. Bẹ́ẹ̀ òun náà rẹ̀kẹ́ wọ́n sọ pé ìwé máa ń pààyàn, ìwé ni gbogbo wa kú dání báyìí. Òun ló yọ wá lẹ́nu wá bí léèrè pé ṣe kó sọ pé "I'm sorry, I'm sorry" fún kíni? Èmi àkọ́ bí àyè sorry fún kíni? Kí ló ṣe fún mi? Sorry tó ti ń gbọ́ wàhálà. God that brought this church brought it by the voice. It was lonely that sanctified SBJ Oshoffa. Everything in this church, Oshoffa was a Methodist. But unfortunately, he never adopted the methodology of Methodists in Celestial Church. Methodist wọn kì í jáde tó wọlé. Abẹ́ẹ̀kọ́ ni inú ṣọ́ọ̀ṣì lọ́wọ́ àwọn àlùfáà, bóyá àwọn akọrin ló máa wá tó wọlé. Ọlọ́run sọ fún pé alàgbà, bẹ́ẹ̀ kọ́ ni ìrìn àjò tiẹ̀, wá wo bí mo ṣe ń tò. By the voice, he was led. This is your time. Tẹ máa bẹ̀rẹ̀ láti jọ́ pàtó sọ pé ẹ̀sìn bẹ̀rẹ̀ láago 10. The service that began 10 began actually at around 7 minutes to 10. Àti bẹ̀rẹ̀ àdúrà bí, àti gbàdúrà, àti ń tò wọlé. 10 on dot, ẹ̀kọ́ gbọ̀ngàn ẹ fẹ́ forí balẹ̀. That was how it began. Àwọn tó máa jẹ́rìí sí wà lórí ìjókòó láti jọ. Ṣùgbọ́n we now later began to conclude by letters. Ṣèbí tẹ́lẹ̀ lọ kọ síbẹ̀. Ó rí pé tẹ́lẹ̀ ní kátó. The voice gave us the principle. Kò sí nǹkan a máa ń ṣe Bible class ní Sunday nígbà yẹn.
Bible class yẹn gbọ́dọ̀ parí ní quarter to. In fact, wọ́n máa lu wọ́n ní bẹ̀rẹ̀ kí ẹ̀sìn tó bẹ̀rẹ̀ lẹ́ẹ̀mejì. Sọ̀rọ̀ káàkiri ṣe mọ́. Those were by the voice. Oh, mo kí ẹ̀ wọ́n sìn. It is not written. And because it is not written, you have polished it. And if you have polished the voice, you lose discipline. The secret soldier does not want nìkan the secret things that protect their discipline. Sí paper. When you talk about military, nothing is written. Ohun tó kọ́ Celestial Church, I love this church. God gave us over. Ohun tó kọ́ sí constitution fún yín, ó dàbí pure story. Lọ́wọ́ constitution army, ó dàbí pure story. Ohun tó command gangan inú ló ń gbé. General ló ní command, ọlọ́dún pè ní commander in chief. When it's about discipline, there is a commander in chief. Let's look at the discipline in the house. Because you talk about the church, Jesus related, Paul Apostle related the church and Christ to the husband and the wife. Ẹ mọ bí tí ayé bá wa dé sí. What a man can do. Mo máa ń sọ pé bẹ́ẹ̀ kọ́ o. What a male can do, a female can do. Because they came on the same order. But what a man can do, a woman does not stretch into. Military soldier wà tó jóbìnrin. Wọ́n officer, thank you. Wọ́n ò fi wọ́n ṣe sí ìsìn. Ṣé nítorí kò gboyè débẹ̀? Wọ́n tiẹ̀ mọ́mọ́ sọ, wọ́n ò fún wọn ní òye bí àwọn ibì kan in the army. Discipline, discipline. Kì í ṣe kórí wọn yìí. They understand the liturgy of God. The female officers in the armies. Wọ́n lè gbóyè títí tí kọ́lé general. Bẹ́ẹ̀ ni obìnrin ò lè di evangelist ń sẹ̀. Sọ́mi ò ti evangelist ń sẹ̀. By style, by style. You lost discipline. Mo ka Báìbù láti bẹ̀rẹ̀ ló pe mi òróbìnrin tí Jésù ránṣẹ́ evangelism mi ò rí. I make an analysis of the Bible. Mo rí pé ìgbà tí Jésù fẹ́ sọ pé ẹ lọ sí gbogbo ayé, kò sóbìnrin kankan mẹ́, ó ní 11 men were busy. Jésù tó kọ́, tó mọ order, tó mọ ètò. Àwọn obìnrin wà nígbà Jésù. Mary and Martha, they were with Jesus. Wọ́n serve pẹ̀lú Jésù. They only take care of some things. Tó jẹ́ kí mundane things. A fẹ́ ṣe pèsè fáwọn ọmọ agbọ́ ẹfẹ́ reason wọ́n fi wọ́n síbẹ̀. Ẹ jẹ́ kí ìyẹn máa jẹ́ iṣẹ́ evangel. Paul náà tún dé nígbà tó mọ ohun tí Jésù ṣe. Ó ní in discipline, mi ò fi àṣẹ fún obìnrin kó teach in the church. Modern day evangelist, àjọ ń ka ìwé ní ìwé, a ò tẹ̀lé order. Àti it's possible for a woman to teach. Obìnrin ti gbaṣẹ́. Ọlọ́run gbọ̀ngàn ṣẹlẹ̀ kóbìnrin lè níṣẹ́ nínú iṣẹ́ Olúwa. Ó fún ọ ní ẹ̀bùn wòlíì. Látijọ́ àwọn obìnrin tó ní kìmì nínú iṣẹ́ Olúwa, wòlíì ni wọ́n. Ní Celestial Church. Nísìnyí, ìdí òwòlíì, ó ti gbogbo náà wò wòlíì kí tó dùn sí ni. Pẹ́ẹ́lí bá ti gbaṣẹ́ ìrere báyìí, ó ti wo wòlíì, kò wá ní wo wòlíì tí màá ṣàwọ̀. Sí last wòlíì rẹ o, á wá wọ wòlíì tó ní gbogbo kí Tó fẹ̀ awádìí àwòrán sí bí ẹni pé wòlíì lòun á nítorí òun ń sọ̀rọ̀ náà. Ta ló ń tọ̀ ọ́? Discipline. Ẹ̀yin ẹ̀ mọ ìdílé ṣe ní kí wọ́n sọ pa discipline o. Ní àwọn nǹkan pàtí mo máa ń fẹ́ dọ́ọ̀dù mi fẹ́ yà sí. Torí kò sẹ́ni tí mi ò lè tẹ̀ mọ́lẹ̀. Kí yá bẹ̀? Okay. Hallelujah. The truth remains the truth. And that's why wọ́n fi wé fún yín àwọn tó ń pè ní ẹgbẹ́ àwọn sójà, because we say we worship the God of the armies. Àwọn jẹ́ ẹ̀jẹ̀ ká wá define from the seen to the unseen. Ẹni tó pè ní church, ó fi ẹ̀kọ́ sílẹ̀ fún. Bí o gbàgbé, pàpà sọ fún mi pé the voice of, okay, look at the voice of the law of God, Ten Commandments. Ohun tó pa àwọn ọmọ Israel kì í ṣe Ten Commandments o. They ran away and rejected the voice of the Ten Commandments. Ní Exodus chapter 19, bí Ọlọ́run chapter 20, bí Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ báyìí, wọ́n sọ wọ́n sì pé a fẹ́ gbọ́ ohun yẹn. Ohun tó bá ti sọ, mú wa. Mósè wá lọ gba òkúta wá. Ó wá ń kà sí ọ létí pé ó ní kí ẹ má ṣe ní Ọlọ́run náà pẹ̀lú wọn ní bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé ní gbogbo ọjọ́ ayé wọn, wọ́n fi ń yan Ọlọ́run mi. All their lives. They rejected the voice. They became so indisciplined. Débi tí wọ́n bá àmì ìpè Mósè jẹ́. God told Moses, "This is the sign pé èmi ni mo rán ẹ. Tó bá ti kó wọn jáde, ẹ̀ ń bọ̀ wá sí Ọlọ́run lórí òkè yìí." Àmì tí Ọlọ́run fún Mósè pé èmi ni mo rán ẹ. Ìdí tí Mósè ṣe fọ́ òkúta yìí. Nítorí ìgbà tó gbé òkúta délẹ̀, ó bá wọn, wọ́n ṣe kí ni? Wọ́n ń bọ òrìṣà. God told me before I came to you the sign of the calling of God on my life. Ó mú òfin yẹn, ó lò fún, ó wá gún òrìṣà yẹn kúrò, ó wá dà sójú omi, ó ní kí gbogbo wọn wá mú, wọ́n mú tán. Ó ní, "Who is on the Lord's side? Ẹ lọ pa àwọn brother yìí." Ikú ló bí ibi tí ikú ti wọlé first and foremost in their journey, nítorí pé they rejected the voice and went for the written code. Paul sọ pé written code ló ń pa wá. Sẹ̀lẹ́lẹ̀ kẹ̀rẹ́, God never gave us too many written code. Ẹ̀ wọ́n tá ń bèrè lẹ́nu ṣọ́kọ́lẹ̀. Tó bá máa bèrè questions tí ò wá ní ṣé ọ̀kọ́lẹ̀. Wọ́n ìtàn ọ̀kọ́lẹ̀. Lọ́bìnrin lọ sójà wáì tí wọ́n kọ gbogbo ọ̀dà sọ sí. Ọ̀dà yẹn rẹ̀ kẹ̀rí from generation to generation in army will forever stand. Tí ẹnikẹ́ni bá ti dé post kan ní army tó yẹ to be in the position of order, wọ́n á mú lọ sí school kó lọ kọ́ ọ̀dà yìí. Lọ kọ́ bá ṣe pàṣẹ níbí. But àṣẹ tó bá pa at your discretion, you will be answerable for it. Ìyẹn ní Papa constitution pé the pastor has the ultimate voice in all matters of Cele. Ẹ mọ̀ kó tẹ́ nǹkan tẹ́ lé nínú. Pé how can somebody has ultimate voice? Tí sínsìn bá sọ pé gbogbo ẹni tó wà ládùúgbò yìí, ẹ fi iná sun wọ́n, wọn ò bí ẹ̀dá gbogbo ìyá ẹ̀ escape. Nígbà tó sọ, ó ti rán àwọn kan síbẹ̀, surveillance, wọ́n ti yí ibẹ̀ yẹn fún. Tí ẹnì kan bá escape, all of them are good. Am I talking? Papa ní the voice in the law, the Ten Commandments, is one voice. The Ten Commandments are 10 in number. Am I correct? Ṣé bẹ́ẹ̀ ni? Ṣùgbọ́n bàtí Jésù ni wọ́n bèrè pé, which is the greatest commandment? Yes. Love the Lord your God. Only the second is like unto it. Love your neighbor as yourself. Papa wá sọ pé the voice of the Ten Commandments is one. Kí ni voice náà? Love.
First segment, love God. Second segment, love man. What is the common factor?
Love.
The voice. Celestial ní 10 rules tá à ń pè ní laws. Only 12, sorry. Papa sọ fún mi 84, only the voice of the law of Cele is that you must be holy. Holiness. Nǹkan mẹ́ta la ní: a ní ìlànà, a ní òfin, a ní ẹ̀kọ́. Ìlànà ní English wọ́n pè ní tenet àbí status in the old Bible context. Ẹ̀kọ́ ní English wọ́n pè ní doctrine. Òfin ní English wọ́n pè ní law àbí rules. Ó ní rules wa tàbí law wa, one voice, and that is holiness. Be holy. Our tenet tá ń pè ní ìlànà wa, one voice of our tenet, you are a king. Láti bẹ̀rẹ̀, ohun tí Ọlọ́run ti ń promote láti bẹ̀rẹ̀ dídá ayé is kingdom. Nígbà tó fẹ́ dá èèyàn, ó ní jẹ́ ká dá èèyàn kí wọn kó lè ṣe kí ni kó lè jọba. Nígbà tó máa pín Ísírẹ́lì jọ, the second phase of the church, ó pè wọ́n, ó ní ó pè wọ́n ní ìjọba, a royal kingdom. Ìjọba àlùfáà ní sí èmi Ọlọ́run. He was talking about kingdom all his life. When Jesus came, he came to preach the kingdom. Who rules in the kingdom? Eh? Ṣé king ni? Abájọ ńgbà tí Jésù ti jọba gan, wọ́n kọrin fún Hosanna, ọba Ísírẹ́lì ẹni tí ń bọ̀ wá. Nígbà tó lọ́dọ̀ Pílátù, Pílátù ní sí ọba nìyẹn. Ó ní ṣé wọ́n sọ fún ẹni àbó sọ? Abẹ́rẹ́ ṣé ọba ní tòótọ́? When Papa came, nígbà yìí ẹ̀ gbogbo ọ̀rọ̀ ẹ̀ ní pé nítorí ibi tọ́ba bá wà la máa ń pè ní ààfin. Nítorí mo fẹsẹ̀ bàbí yóò tù yóò bà fún yín. Those were his orders. Hallelujah o. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ káàbọ̀ o. Hallelujah. Are you with me? The tenet of this church is that you are a king. You must have dominion. The voice of the tenet. And the voice of our doctrine. Am I talking? The voice of our doctrine is that you must be humble. Ẹ gbọ́, we talk about humility, we talk about holiness, we talk about royalty. Káwá pa mẹ́tẹ̀ẹ̀ta pọ̀. Káwá sọ fún wa pé you don't need to follow them to get to heaven. Ó mean pé you can be proud and get to heaven. Ó mean pé you can be unholy and get to heaven. What type of heaven are you preaching? No distraction, please. Àwọn tó, that's why I kept quiet. Mo fẹ́ káwọn tó rìn kan dúró kán jókòó. Hallelujah. God gave us what belongs to us. Ó fún obìnrin láàyè nílé. Yẹ mo ìsọ̀lẹ̀ ẹ̀kọ́ yẹn. Ìyá ilé bójútó àwọn ọmọ ẹ̀. Bá ọkọ ẹ̀ sọ̀rọ̀ nílé. Ìrẹ́ ọkọ, ìwọ lórí. Okay, good, good, good. Look at the discipline of the body mechanism. Let's come to biology now. The body mechanism. All the parts, táwọn pè ní body, you know it has parts. It cannot be a body if it was one part. That's why Cele cannot be redeemed.
Redeemed cannot be winners. Winners cannot be Foursquare. We are all parts of one body. Bí Ọlọ́run bá pe Cele ní èjìká, tó pe Redeem ní ikùn, ẹ̀gbọ́n náà, ṣé ikùn máa ṣiṣẹ́ èjìká ni? Why don't you see? Because of the church indiscipline, Cele want to do like Redeem. Redeem want to buy into Cele. A sọ pé àjọ ń ṣiṣẹ́ yẹn, Jésù kan náà là ń sìn. Jésù yẹn dẹ̀ ti tò yín sáàyè yín o. Ìwọ bí member of the body, stand in your place. Èjìká nìyẹn. Èjìká ló gbára dúró, ló gbàṣọ dúró lára, olúbàṣírí ara. Wọ́n dẹ̀ fún Redeem pé ìwọ jẹ́ ikùn. Wọ́n dẹ̀ pé fọ́ Winner, ìwọ jẹ́ ọwọ́. Wọ́n dẹ̀ pé Foursquare, ìwọ jẹ́ ẹ̀yìn àbí ìbàdí. Kí ìbàdí wá sọ pé rárá o, èmi náà lè jẹ́ èjìká. Ṣé mo pé méjèèjì ló jọ ń pè nǹkan ló bì? Èmi náà lè jẹ́ èjìká, therefore mo lè ṣiṣẹ́ bí ẹ jẹ́ kó bọ́ sí náà. Ṣé mo pé information ti wọnú body? When the arm, the shoulder and the hand now are joined, ó ti di báyìí. Tó bá di báyìí, mo rò pé tó bọ́wọ́ báyìí, ó rọ̀ Ọlọ́run ló ṣe bọ́ bẹ́ẹ̀, àbí? Ṣe bẹ́ẹ̀ ni? Indiscipline in the church. Bí obìnrin bá ti gbaṣẹ́ ọkùnrin, mo ti fi sójà wí fún mo ní kò sí. Àlóbìnrin tó pẹ́ jù sójà láti 1966 tó ti ń ṣe kú, obìnrin ti wà ní sójà. Ẹ tí gbọ́ kó di COC, ẹ gbọ́ general, ẹ lè gbọ́ any other post obìnrin. Tẹ bá ti ń gbọ́ anything getting to lieutenant colonel, ó ti ń di major general. Wọ́n gbà kóbìnrin wọ̀ bẹ̀, step behind, ẹ lè kọjá bí. Ó dẹ̀ yé sójà o, ó yé sójà o, ṣùgbọ́n kò yé ìjọ o. The discipline kò yé wa o. And that is why up until today we have misconceptions about who we are truly in God. A fẹ́ lead, like my first person spoke. We want to be the leader. Yes, Ọlọ́run ló ń yan leader. Elieseri ò bá senior Joshua. Ìbọn ti yàn kí Joshua tó dé. Mósè ò tí ì kú. Wọ́n ti yan Elieseri. Ó yẹ kó step into office as the leader of Israel. Ọlọ́run sọ fún Joshua, the voice. Bí Mósè mo ṣe wà pẹ̀lú Mósè, máa wà pẹ̀lú ẹ̀. Ìwọ ló ní ìyàwó èèyàn. Voice, not written code. Bí sójà ṣe ń wọlé ní sínsìn, voice order ni o, kì í ṣe written code o. If not, Gowon would not have been the president of Nigeria. If it was by written code, Gowon would not have been the president of Nigeria. At his age, àwọn tó jù lọ wọ́n pọ̀ níbẹ̀. Bó wá ní voice, ìwọ ló wà ní ìdí. Hallelujah. Am I talking? If you miss the order of God by misconception of the written code, ìwọ fún ara ẹni, you will lose the kingdom. Power nínú tó, what is killing the church? And that's why we struggle with ohun tí ò yẹ ká struggle pẹ̀lú. We want to struggle with witches and wizards. We want to struggle with death. We want to struggle with Rahab, even the harlot, never struggle with death. Ẹ̀gbọ́n tó sọ, Ọlọ́run sọ pé ẹ pa gbogbo everything Jericho. Rahab sọ pé ẹ búra fún mi pé ẹ ní fọwọ́ kàn mí, ní òní bá wọn kú kú àwọn kú. Ẹ bá pa gbogbo ìlú ìrun, ẹ jẹ́ kó ṣẹ́kù ìlú nìkan àti ilé bàbá mi. Wọ́n lè sọ pé ó dà, ẹnikẹ́ni tó bá ti wà ní ilé àní fọwọ́ kàn. Despite.
Sọ pé kill all. Ó dẹ̀ gbà wọ́n sílé.
Joshua sì pa Ráhábù panṣágà àti ará ilé bàbá rẹ̀ àti gbogbo ohun tí ó ní.
God bless you.
Ó sì jókòó láàrin Ísírẹ́lì títí di òní olónìí.
You can imagine.
Nítorí tí ó pa àwọn òǹṣe mọ́ tí Joshua láti ṣàmì.
Ó Ó pa àwọn oníṣẹ́ mọ́. Ó lè jókòó láàrin Israel títí di ó di member of the household of Israel. Ọmọ Jericho. Láì nationalize. Because of the discipline in voice. Wọ́n ti mọ̀ pé tá a bá ti fi Ọlọ́run wa búra, nothing changes that thing. Ẹ mọ̀, Joshua búra pẹ̀lú àwọn Gibeon. Àní fọwọ́ kàn yín. Nígbà tó rí pé aráalé wọn ni wọ́n ní, "Ẹ ti tọ̀ wá jẹ, àbèrè lọ́dọ̀ lọ́dọ̀ àkókò àgbọ́dọ̀ pa yín, torí òun ti sọ pé ìbúra la gbọ́dọ̀ dúró tì. Kí la máa ṣe? This will be your portion." Níjọ́ tí Saul tó dábàá àti pa Gibeonites, Ọlọ́run dúró díẹ̀. Saul ti wá kú tán, Ọlọ́run wá bẹ̀ṣẹ̀ wò. Làwọn ará Gibeon bá yarí. Dáfídì sọ pé kí lẹ fẹ́ gan? Wọ́n ní ẹ kó gbogbo ọmọ aládé Sọ́ọ̀lù wá ká pa wọ́n dípò àwọn tí Sọ́ọ̀lù pa. Wọ́n lé gbogbo ọmọ. The princes were given for death because you flouted the voice, the order of the voice. Ohun tó yọ wá lẹ́nu ìṣẹ̀lẹ̀ lẹ́yìn. Let me close by these two things. Oríṣiríṣi là ń ṣe ní ṣọ́ọ̀ṣì ń sìn. Bí ìkórè yín bá dé, inú ṣọ́ọ̀ṣì lẹ́tí ń ta bàtà. Ẹ̀mẹ́wàá tó ní 10,000 kó wá gbé kínní nínú ṣọ́ọ̀ṣì. Ẹ ti lágbára gan-an. The last journey, papa, ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀. Ó ní gbogbo agbára nítorí ó mọ̀ pé ọjọ́ yẹn nǹkan máa ṣẹlẹ̀. Láti dé Ìjìgbò bí kò sọ pé ẹ kó nǹkan bàzá yín jáde. Ó yá, ẹ wá mú ẹ̀yin tẹ́ wà bí kẹsànwó. Ṣẹlẹ̀ òkè láyé àtijọ́ káàmù tẹ máa ń tà bàzá ẹyọ kan ni. Pàpá ló máa ń gbàdúrà sí olùsọ yín mọ̀ wá gba ẹyọ kan lọ́wọ́ ẹ̀. Kò sóòlùsọ tó ń gbàdúrà sí káàmù bàzá. Pàpá fún ara ẹ̀ ló máa súre sí pẹ̀lú aṣọ ìgúnwà ẹ̀. Olùsọ yá wá gba kándù ẹyọ kan fún ìkórè. Ohun tí mo mọ̀ ni mo sọ, fún sọ tí mo rò ó. Ká má fọ̀rọ̀ gùn. Kò ráyè ta bàzá ní Èjìgbò. Bẹ́ẹ̀ tó ráwọn èèyàn lówó púpọ̀. Ó wá dé Olótí lọ́dọ̀ treasurer assembly. Ó tún lé, ó ní bàzá gan ni mo fẹ́ bá yín ta ẹ̀ta, ṣùgbọ́n mo fẹ́ sáré dé Ìkòròdú kí n tó padà, màá padà bá yín ta bàzá. Ló bá tún gbéra. Ẹ mọ tó ń sọ fún yín. Ìjọ tẹ bá ti ta ohunkóhun nínú church tẹ bá ti rà, bí àsọtẹ́lẹ̀ kan bá wà lórí ayé gbogbo àwọn ọmọ tẹ bí sílẹ̀, níjọ́ ẹ̀ lọ́mọ àtàkì ní ẹ̀rọ kò ní ṣeé ṣe mọ́. Ẹ jẹ́ fún example, Jésù fún ara ìṣẹ́ mọ̀ pé níjọ́ tó sọ lórúkọ wọn sọ lórúkọ tẹ́ḿpù, ṣùgbọ́n tó gbé wọlé tí wọ́n máa sọ àkọsẹ̀jáyé Jésù nínú tẹ́ḿpù ni wọ́n ti ànáṣẹ. Jésù lè wọ tẹ́ḿpù yẹn ní gbogbo ọjọ́ ìsinmi, ó dẹ̀ rí wọ́n ṣe ń tà, wọ́n ṣe ń rà, kò gbé. Nígbà tí àkókò tó fẹ́ dé ibi igi àgbélébùú, nítorí wọ́n pé láì mú tẹ́ḿpù dání, tó ń bá lọ síbẹ̀ yẹn, iṣẹ́ já sófo, òun á jáṣẹ́. Ó wọlé, ó rí bá ti yí àkọsílẹ̀ kó ó lọ gbogbo wọn jáde, wọ́n láì tí kíní kan mẹ́. Báwo ni kò gbà kí ẹnikẹ́ni gbé nǹkan kan jáde ńbẹ̀? Ẹ̀dá sílẹ̀ ńbẹ̀, kò ká yín wọlé ni. Ó nítorí akọ pé ilé àdúrà la máa pè bí níjọ́ tẹ̀ tí ń tà tẹ̀ rà ńbẹ̀, ẹ̀ sọ́ di ihò olè. Ẹ ti sílẹ̀ kúlẹ̀ ṣé mo sọ fáwọn yìí ti rí kan. Mo lẹ́yìn náà lẹ́ ràn iṣẹ́ báyé ń ṣe bàjẹ́ lọ́wọ́.
Torí wọn ló máa bá wọn lọ gbowó train ọjà tó tà lọ́wọ́ ẹni tó tà fún. Takọsílẹ̀ kan bá lórí ayé ẹ, ó ti pààrọ̀. Àbájọ ńgbà tí wọ́n gún Jésù ní ọ̀kọ̀. The first point of contact ní àkọsílẹ̀ was the temple. Wọ́n ní lójijì aṣọ ìkélé tẹ́ḿpìlì yà. Àkọsílẹ̀ Ọlọ́run tá a ti bò mọ́lẹ̀ ó wá sí gbangba.
Tébè wà lọ́wọ́ yìí.
Káyé tó pa kádàrá ẹ̀dá wọn kọ́kọ́ bo àkọsílẹ̀ Ọlọ́run láyé. Ṣùgbọ́n ìwọ náà ló máa ràn wọ́n lọ́wọ́ láti jẹ́ kó ṣeé ṣe. Máa sọ fún mi nígbà tí bàbá ò ṣe ẹni tí ọlọ́. Àwa yàn pé ẹ nítorí time ẹ gbà mí o. Time lè ṣe yín o. Gbogbo ẹ̀sìn Celestial Church from 10 o'clock kò parí ju 1 2 lọ o. Ẹnì ta bàzá yín o. Ṣùgbọ́n èyí lè adopt alága wájú.
Second one kan lò ní.
Church discipline ẹni wọ́n ti ń sọ pẹ́pẹ́ yẹn ẹ tí wàá sọ alága wájú. Àní yẹn ń ṣẹlẹ̀ ní òun ẹ tó wá sọ pé ká ní rí. Ohun tó pọ̀ jù ni pé wọ́n á fi gbogbo alága jókòó sáyé wọn. Akọrin akọ ń tẹ̀. Pípẹ́ alága sáyé wọn kò bá 30 minutes. Tí akọrin bá kọ anthem, anthem tí akọ ẹwọ akọrin náà nígbà tí yẹn ti miss tọ́lẹ̀ rí pé owó làwọn náà wá. Akọrin máa fi 3 months ṣe anthem. Tí wọ́n bá bọ́ sí ìjọ ìfihàn anthem gangan, wọ́n á kọ́ dídà jù báyìí tẹ́ wọ́n á ti débi olówó tí wọ́n ti ná owó báyìí. Ẹ kàn wọ́n torí mọ́ torí mọ́ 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 torí mọ́ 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 torí mọ́ ní ẹni bàbá mo ti da ṣẹ́gun. Délé ló náwó fún mi lọ́wọ́ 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 lọ́wọ́. Ṣé pàtó ń ṣe anthem? Mọ̀ sáà lójókòó yẹn o. Ṣé wà lára anthem mọ́? Indiscipline. Indiscipline. Àwa tàbàtà. Tàbá tàbàtà tán. A ti fi 2 hours dojú òrè àkáwò. Oníwàásù àwọn akọ́sí aṣọ pé èmi kì í ṣọjọ́ ọ̀rọ̀. Ọjọ́ ẹkún. Ó fi ẹjú èrò sá. Thank you, sir. Ọjọ́ ẹkún àbí ọjọ́ ayọ̀ lọ́jọ́ ìkórè. Ìnira pẹ̀lú ayọ̀ ńlá, ìnira pẹ̀lú ìjìyà, ẹlẹ́ṣẹ̀ yóò wá rírí lọ́jọ́ náà. Ọjọ́ yẹn yẹn lójijì láyé lódọjọ́ ẹ̀rín fẹ́lẹ́ṣẹ̀ ní gbogbo wa ń yọ̀. Alága bá ti jó tán, ó ń bọ̀ ń ta wá jẹun láti bí ó lọ lé kò sọpẹ́. Ẹ wá ti dọ́gbọ́n sọpẹ́ yẹn nígbà tẹ kọrin tálága jó tán, ẹ wá ní kówó nẹ̀. Ẹ jẹ́ ká fọ́ ọpẹ́ fún Jèhófà Jésù Kristi. Ọlọ́run àwọn wò pé láì wàásù, mo tiẹ̀ sọ pé láìsí ìwàásù ẹ̀ gbọ́dọ̀ lù. Abẹ́ẹ̀kọ́ ni ordinary service. Ṣùgbọ́n láì tí ì débi ìwàásù, ẹ ti jó, ẹ ti lùlù, ẹ ti kọrin, ẹ ti náwó. Ẹ wá ṣe ìwàásù ẹ fún wa lọ́rọ̀ kékeré kan náà. Yẹn náà tó ń bọ́ sí àgásù, á tún ta bàtà kún bàtà tẹ́ ta. Ọlọ́run àwa jókòó pé ẹ máa ń ṣe kórè. Ọlọ́run jẹ́ arére. Mo ní pàpà má bàbá má ṣírò ara ẹ̀ mú àwọn tó kádàrá ẹ̀ tá a fẹ́ yípo tá a bò mọ́lẹ̀ ọba ṣe máa ṣílẹ̀ fún un. Torí Ọlọ́run ìjọ mímọ́ kì í parọ́, abájọ tí àwọn ọmọ wa ò fọ́hùn mọ́. Ẹ mọ̀ kóhun ìta là ń fọ̀ sí. Ohun tó pọ̀ tó sọ pé wòlíì dé sẹ̀lẹ̀ lẹ́nu, ó ti ta wá ní. Ohun tó máa jáde lẹ́nu ẹ̀, ohun ìta ni. Kí ló lè fà á? Kádàrá tinúlé ẹ ti padà. Ọjà àwọn ilẹ̀ lọ́ra wá fún ọ. Ọlọ́run ayọ̀ wá. Discipline. A lè sọ́tọ̀. Ẹ mọ̀. But the truth is the truth. Gbogbo ala ti ṣàṣìṣe púpọ̀. Gbogbo wa. Ẹ tí ò wọlé, ẹ ti ní kó wá ṣọ́ọ̀ṣì. Ẹ tí ò Tí ò yẹ kó wà wẹ̀, ó ti wọ bẹ̀. Oríṣiríṣi discipline ó níbi tí Ọlọ́run fi oníkálukú sí láàyè ẹ̀. Sẹ̀lẹ́tì ẹ̀ sọ níbi pé nínú òfin ẹ̀, ẹ lọ ka constitution, ó ní ọkùnrin ò gbọdọ̀ jókòó lẹ́gbẹ̀ẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú obìnrin ní àyíká. You know why? Wọ́n pè é lọ́ba, ẹ ti rí kí ọba àti olórí jókòó lẹ́gbẹ̀ẹ́kẹ̀gbẹ́. Olórí á tẹ̀síwájú ẹ̀, àga ọba wà lẹ́yìn. Ó ṣe ní ìlànà ìbílẹ̀ pàápàá ìbílẹ̀ bó ṣe rí nìyí. Àfi lọ́dọ̀ wa ń bí àníkọ́lọ́run yọ wá. Everything is bastardized because of sheer indiscipline, which is gotten from just two things: the voice by order and time. Tàbá lè padà kó bẹ̀ tàtún ara wa ṣe, I know we will be very highly disciplined, and then it will bring us back to the stage where our God will walk freely in our midst. Àwa máa rí àwọn iṣẹ́ ìyanu àtẹ̀yìnwá tá a ti rí tá a rí mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ nítorí Ọlọ́run kì í ṣe Ọlọ́run òkú, Ọlọ́run àlàyé ni. I want to bless God for the youth who organized this symposium or is it a summit? Okay. Who organized this summit? Wọ́n á fẹ́ gbàdúrà fún ẹ̀mí Ọlọ́run láti lè dúró tiiri and continue. By the help of God, God will grant unto you. Everything the wherewithal tẹ máa fi ṣe tí kò ní ní yín lára tàbí pa yín lára, Olúwa fi fún yín. Ajunilọ́pọ̀ ń Celestial Church. Ajunilọ́pọ̀. Mo gbàdúrà fún yín. Èmi dúpẹ́, I thank God. Bí mo bá gba ìrìn àjò yìí lásán lọ́wọ́ Ọ̀ṣọ́fà, tí ò bá súre fún mi bó ṣe súre lọ́jọ́ náà, ẹ ti gbọ́ pé mo ti dára lẹ̀. Torí mo rí pé ajunilọ́pọ̀, àdúrà ni wọ́n ń gbà fáwọn ọ̀dọ́. Ẹ̀wọ̀n báwọn ò bá pàpà. Ah! Mi ò ní gbàgbé, ó gbàdúrà láàrin méjì, ó wò mí báyìí, ó gbé fìlà ó fi sórí, ó ní Ọlọ́run mi, ó mọ́wọ́ ibi mi lọ. Ṣùgbọ́n gbogbo tó ní kí n sọ fún mi, mo sọ fún. Tó bá dúró nínú tí mo sọ fún, tí ogun bá dìde sí, fi ogun yẹn ṣẹ̀sín kó ṣubú fún ara ẹ̀. Mi ò tí ì rí ogun tó dìde tó borí mi. Torí mo máa ń yẹ ara mi wò, jẹ́ mo dúró ní ohun tó sọ. Ẹ mọ̀ tí ọ̀rọ̀ yẹn Yorùbá tó bá kú ní ohun tí mo sọ, kógun ṣe kí ni? Kógun padà bọ̀. Ọ̀rọ̀ bí ègún ni. Yóò sì ṣe ọ̀rọ̀ bí ègún ni. Ẹ mọ̀ ìyẹn kí yóò sì ṣe bó bá wá farabalẹ̀. Méjèèjì ló wà lórí mi báyìí. Ẹ ti rí. Ó gbàdúrà fẹ́yìn ọ̀dọ́. Ajúnilọ tó lè fẹ́ yí ìpín yín po tàbí ta ìpín yín lọ́jà. Bó ṣe wù kó ní pápá. Bí ipá àwọn tó ṣáájú jẹ́ ajúnilọ bí Hámánì, bó bá ṣubú níwájú àwọn ọmọ nítòótọ́, ipá ajúnilọ bá ṣubú níwájú yín. Lọ́nà yín gbogbo nítorí ìrìn àjò tèmi ẹ máa borí. Orí ọ̀fẹ́ Ọlọ́run á máa wà fún yín. Ẹ kú iṣẹ́ Olúwa. Á jùmọ̀ ṣàṣeyọrí.
Keep clapping, keep clapping, keep clapping, keep clapping. Keep clapping. That should not stop now. We are stopping clapping. We are stopping the clap already. Not stop. That is wonderful. That was a wonderful ministration. I said earlier, he's a wonderful teacher. And our prayer is this: we will not lose them any in Jesus' name. We have more of them. Enough of them. We will not lose.
Sórí ilẹ̀ ayé, ojú ìbínú náà korò púpọ̀, kò sí ẹlẹ́bẹ̀ mọ́. Ìgbà oore ọ̀fẹ́ kọjá, ààyè kò sí fún yípadà. Ẹlẹ́ṣẹ̀.
Ayọ̀ àti ìjìyà pọ̀ tó torí àìmọ̀ Jésù. Onídàájọ́.